Ìyàwó ẹ̀ torí ìsìn ló máa ṣe bí igi níyì.
Ìyàwó mi lẹ̀, ó ṣe máa wá bí náà, ó ti yẹ, ó ní ìdẹ̀jẹ́ káwọn fáàlì pẹ̀.
Fúnkẹ́!
Ọwọ́ mi wà, ó ní ìdẹ̀. Bọ̀ kí ló dé tó wá ń fọkàn tó ń bẹ̀rù?
Wo mi ìfọ̀ ṣáà fẹ́ mi lówó ni, fún mi lówó yẹn, owó yẹn gangan.
Ìyàwó mi, ìyàwó mi, ṣé ìyàwó mi ṣe tí Bá ní sùúrù, ti yé èmi àti àjọ wà, ìyàwó mi lẹ̀, ó ti yẹ.
Fúnkẹ́!
Bó ti máa sọ náà nìyẹn, wò ṣàfihàn owó yẹn gangan ní Fẹ́ mi lówó o, fún mi lówó.
Ṣe máa fún ẹ lówó náà.
Àǹtí Àpèkẹ́.
Àṣẹ ti ẹ lé.
Kí ló dé ń ṣe báyìí? Kí ló
Kọ́lọ́kọ́lọ́kọ́rọ̀.
Jesus is Lord.
Yán wọn bú àwọ̀dá ẹ̀rọ ilẹ̀ ẹ̀kú ètò ẹ̀sìnkú àtàárọ̀ kó wá ní. Àwọn ọmọ ń kọ́ ìyàwó yín náà kọ́.
Hey! Ayé mi, tèmi bá mi.
Àwọn ni.
Ó ti pẹ́ náà ṣe nǹkan kan.
Mo fẹ́ sọ fún yín pé mo mọ̀ ìyàwó yín ni o. Mo dá ìyàwó yín mọ̀.
Will you keep quiet?
Ẹ̀mí bá sì ti ẹ wá, mi bá ti kọjá ṣọ́ọ̀bù yín wọn lọ́la yín sọ fún wọn pé mo rí yín o, ẹ̀yin àti àbúrò mi o.
Tó ṣe wá èmi.
Ẹ̀rọ ẹ̀mí márùn kankan márùn kúrò wọn láàrin gbà, kí ló dé?
Ṣe irú ọmọ wo wá nítorí Ọlọ́run?
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o.
Àtẹ mẹ́nu ẹ̀.
A máa rí a.
Àtẹ mẹ́nu ẹ̀. Èmi náà kàn ṣàkàrà òfò lásán ni.
Will you keep quiet?
Tẹnuwúkẹ́, ẹ bá mú tèmi.
Ṣé yòó
Orí burú bíi tìbò. Àní ẹ bá mú ẹni sórí òbúrú, orí wo ló burú?
Ló kí ló kàn mí àti ẹ? The Swiss we see is we have a business together.
Will you keep quiet?
Ẹ tún kópa létí fún lára ọmọ ọlọ́mọ. Ẹ bá mọ́wọ́ tèmi jàre, ẹ bẹ́ẹ̀ tẹ̀mí sọ́kọ yín ni.
Sórí palliative eléyìí, lùtì tí mo lùtì àjẹmọ́nú tèmi ni. So therefore ká má pàdé mọ́.
Àyè ọ̀hán yín lọ fún ni. Ọ̀hún lẹ́gbẹ́, ọ̀hún ló jẹ àgbáyé àgbáyé ló jẹ ìjà.